Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo kí yín káàárọ̀, mo kí yín káàsán, mo kí yín kúrọ̀lẹ́, mo kí yín káalẹ́, kódà mo kí yín kú òru. Ìgbàkigbà tẹ́yìn bá wò mí, òun náà ní kẹ́ ẹ jẹ́ kí ẹ bá mi fi sí. Mo sì kí gbogbo mùsùlùmí káàkiri ayé pé Jumot Mubarak. Jímọ̀ ìní kò ní jákìmọ́ fún wa láyé. Mo sì kí gbogbo àwa tá a kù náà pé happy weekend. Òpin ọ̀sẹ̀ tá a wà yìí kò ní jópin ayé wa lágbára Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò tòní. Ṣe rí ìṣẹ̀lẹ̀ ńlá tí a máa ń mú wá yẹn? A mú wá kẹ́ ẹ lè gbádùn ẹ̀ nìkan, à mú wá kí gbogbo ẹ̀dá tí ń wò mí kí á lè máa fi kọ́gbọ́n ni. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ lábẹ́ sánmọ̀, oríṣiríṣi ló ṣẹlẹ̀ lábẹ́ sánmọ̀ tá a wà yìí. À ń fi ìṣẹ̀lẹ̀ ńlá yìí, a fi ń kìlọ̀ ìwà kẹ́yìn èèyàn wò ó, kẹ́ ẹ̀ fi kọ́gbọ́n, kẹ́ ẹ lè kìlọ̀ fọ́mọ, kí bàbá lè fi kọ́gbọ́n, kí ìyá náà lè fi kọ́gbọ́n ni. Ẹlòmíà tẹ̀lọ́rẹ̀ẹ́ kò ní mọ̀ pé ẹ̀rín tọ̀rẹ́ ń bá òun rín, ẹ̀rín kóun lè kọlẹ̀ gbìn ni, kóun lè dẹni tí wọ́n gbé wọ sàárè látara tọ̀rẹ́ tó fẹ́ gbà láǹfààní lára ẹ̀. Ọkọ míì ó ti trust ìyàwó ẹ̀ pa, kò sì mọ̀ pé ìyàwó òru tọmọ tóun bí fọkọ, aburú tó fẹ́ ṣe sọ́kọ ló wà lórí ẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ náà nìyàwó míì wà tó jẹ́ pé kódà ó lè gbẹ̀rù ọkọ ẹ̀ jẹ́, kò sì ní mọ̀ pé ẹni aburú ayé pátápátá ni lọ́kọ jẹ́. Irú àwọn ètò tá à ń mú wá yìí, bẹ́ẹ̀ bá ń wò wọ́n, tẹ́ ẹ̀ sì fi ń kọ́gbọ́n, tẹ́ ẹ̀ ń fi kọ́ àwọn ọmọ yín, èèyàn ò lè mọ ibi tí ó nàjò àdúrà sí tọmọ bá fẹ́ dẹni ọkọ àbí ọmọ fẹ́ dẹni ìyàwó, ó fẹ́ níyàwó lé. Kódà á lè fi kìlọ̀ fáwọn ọmọ wa pé irú ọ̀rẹ́ báyìí ni kó o bá rìn o, kó o bá má dẹni tá wà tí lójijì. Èwo la àti ìgbé wá rí? Ṣé tọ̀rẹ́ tí ń tọ̀rẹ́ rẹ̀ kiri, àbí tọkọ tó lo ìyàwó ẹ̀, àbí tìyàwó tó lo ọkọ, àbí tòbí tó bímọ nú tó sì lo ọmọ bíbí inú ẹ̀ ní ká sọ? Wínrínwínrín míì látúngbédé lónìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ yá mi létí yín, kẹ́ ẹ sì yá mi lójú yín láàrin ìṣẹ́jú péréte tá a fi ṣètò tèní. Ẹ ṣáà wá nǹkan fìdílé o, ẹ gbìyànjú kẹ́ ẹ wò láti bẹ̀rẹ̀ dópin, torí pé lẹ́nìí á kọ́ ọgbọ́n tó pọ̀ nínú ìṣẹ̀lẹ̀ ńlá tá a mú wá yìí. Ẹ wá ṣoore kan fún mi, ẹ bá mi ké sónílé, ẹ ké sàlejò, ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gún àga, ẹ ní kí wọ́n wá fetí gbéyàwó ọ̀rọ̀, kí wọ́n sì wá fojú wọn ríran, kí wọ́n wá wo ìríran tó ju ń tá a lè fojú wò lọ, tá a tún fẹnu wò, téèyàn ó lànà lẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ṣé Yorùbá ní Ìran tó bá ju ojú lọ, wọ́n lẹ́nu làá fi wò ó. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi. Ọlọ́run, Ọlọ́run ni ẹlẹ́dàá. Òun náà lọ́ba tó dá èmi àti yín, ó sì fún wa ní gbogbo ẹ̀yà ara wa, ó pé síbẹ̀. À ń fojú ríran, à ń fetí gbọ́ràn. Ẹ̀wà jẹ́ àdúpẹ́ fọlọ́run. Bá a ti tó yìí, òun ló máa ṣọ́ wa láti kinní yẹn lánàá, látòmí lọ́gbọ́lọ́gbọ́ omi ẹ̀gbin. Ọlọ́run sì ṣọ́ wa bí bá a ṣe wà yìí. Ẹ̀wà jẹ́ àdúpẹ́. Kódà kí nǹkan má tẹ̀ tí bọ̀ sójú ẹ̀ bá a ṣe fẹ́, ẹ̀jẹ̀ á nígbàgbọ́ pé yóò dùn jọkàn. Ẹ má jẹ́ àsọ léyà di lépẹ́ o, ká sì má sọ ètò yìí di ètò ẹlẹ́jọ́ rẹpẹtẹ. Ẹ jẹ́ á lọ bí tá a lọ. Àmọ́ ká tó lọ, èmi á máa bẹ̀ yín, màá máa sọ fún yín pé ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀ ẹ́. Ó necessary bí àṣọ lóìbó. Ẹ̀yin tó jórí subscribe, ẹ̀yin tó jẹ́ orí YouTube lẹ tí ń wò mí, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ tẹ̀ ẹ́. Kẹ́ẹ̀sì wo ibi tí wọ́n fi àmì aago sí, ẹ tẹ̀ ẹ́. Tẹ́ ẹ̀ bá tí ì tẹ́ tẹ́lẹ̀ o, announcement tẹ́ ẹ̀ sanwó fún ni, ẹ ṣàtẹ̀ ẹ́. Ẹ rí all all lókè ibi tẹ́ bá ti tẹ aago, ẹ tá tẹ all náà. Ní tó túmọ̀ sí ni pé gbogbo ìgbà tá a bá ti ń ṣètò sórí ìkànnì yìí, wọ́n máa gbá lámì rẹ̀ wá fún yín, tẹ́sí máa rí wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò wá lórí Facebook, a wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Gbogbo ìgbà là ń kọrin yìí sétí yín. Ẹ̀yin tẹ́ ti wá wò pé kí ló ń wí, ẹ ṣe yí padà lónìí, kẹ́ ẹ bá wa tẹ follow. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, àkúwà ń bẹ̀ bìbà. A wà lórí gbàgede mọ̀_22, ẹ follow wa ń bẹ̀. Ní pápápá, ẹ jẹ́ á bèrè ètò lónìí rẹ̀ bùtù tó. Ẹ̀gbọ́n sí àbúrò, ẹ̀gbọ́n tó jẹ́ pé lílù bí bàrà lẹ́yìn máa ń lu àbúrò yín, ẹ yá mi létí yín, ẹ wá, ẹ wá kájọ sọ̀rọ̀, ẹ wá kọ́gbọ́n. Ẹ̀yin tíṣà tó jẹ́ kẹ́ ẹ kọ́ ọmọléèwé mọ́lẹ̀, kẹ́ ẹ lù lálùbami lẹ́fẹ́, tẹ́ ẹ ti rò pé bóyá kò kú sí ní tí ó ṣe, ẹ wá sà, ẹ wá mà, ẹ wá jókòó, ẹ wá wo ètò tá a fẹ́ ṣe yìí. Ẹ̀yin tó jẹ́ pé ẹ bímọ, àmọ́ ọmọ yẹn ẹ fìfẹ́ hàn sí rárá, bóyá torí pé kò mọ̀wé àbí torí pé ó ní nǹkan kan lára tẹ́ fi kórìíra ẹ̀, tẹ́ wá nífẹ̀ẹ́ nìkan jùlọ, tẹ́ sì ń fi hàn, ẹ wá, ẹ wá sà, ẹ wá mà, ẹ wá jókòó, ẹ wá kọ́gbọ́n. Mo fẹ́ bẹ̀rẹ̀ látòrí ọmọbìnrin kan. Ọmọ akẹ́kọ̀ọ́ ni, ọmọ ilé ẹ̀kọ́ ni. Ọmọ yìí, ìtú tó pa ní iléèwé wọn fún àwọn olùkọ́ ẹ̀, ó jẹ́ ní tó kọjá làákàyè ẹ̀dá. Ṣé ẹ ráwọn ọmọdé léńje léńje tá à ń wò yìí, púpọ̀ nù wọn ni wọn kì í ṣe ọmọdé tẹ̀yìn ń wò lójú o. Wọ́n kéré sójú, ṣùgbọ́n wọ́n dàgbà síkùn. Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ ọwọ́ rà ní fẹsẹ̀ sùn. Ọmọ yìí wo lọ léèwé rẹ̀, gbogbo àwọn olùkọ́ tó ṣẹ̀ ẹ́, ó sì ń dá sẹ̀ríà fún wọn níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Kódà in tó fi ṣe àwọn olùkọ́ yìí, àwọn olùkọ́ ẹgbẹ́ wọn dẹ̀ ń kọ̀ǹfàmù pé bẹ́ẹ̀ ni. Nínú ọmọ yìí tó wá kó àwọn akin ẹgbẹ́ rẹ̀, ó kó wọn wọnú ẹgbẹ́ bíbà. Fídíò tẹ́ fẹ́ wò yìí, fídíò ẹ̀kọ́ ńlá ni o. Fídíò téèyàn ó kọ́ tí ó yà fi túnbẹ̀ ṣe. Fídíò tá a wò tá a yà fi sinmi ẹ̀dọ̀. Ẹ pe àwọn ọmọ yín jókòó, ẹ ní kí wọ́n wá kọ́gbọ́n. Ọmọdébìnrin yìí, ó lọ léèwé kan lélẹ́yìí tó sì jẹ́ pé gbogbo àwọn ọ̀gá léèwé rẹ̀ pátá, gbogbo àwọn olùkọ́ ló ti fi sí kọ̀ǹdíṣọ̀ kan àbí kejì, èyí tó lásídẹ̀ǹtì, èyí tó fàìsàn àìsàn tí ò ní sàn láéláyé fi kàn, oríṣiríṣi ló ti dánwò fún wọn. Bọ́wọ́ ti wá tó ní òye èmi, ṣùgbọ́n tá a dédé rí ni pé Ọmọ yìí wà lórí ìkúnlẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní kà. Mò ń bọ̀, ẹ jẹ́ á wo ọmọ tí mò ń wí, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Kí lorúkọ ẹ? La ẹnu ẹ kò sọ orúkọ ẹ.
Ọ̀kẹ́kọ̀ Ayọ̀mídé.
Ọ̀kẹ́ kú Ayọ̀mídé. Ọ̀dọ̀ ta ló ń gbé?
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n daddy mi.
Ok, ọ̀dọ̀ ẹ̀gbọ́n daddy ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe débí?
Mo wá ṣèkà ní bíbá yìí mà.
Ó wá ṣèkà fún ta ni? Ta ló wá ṣèkà fún?
Fún ìránṣẹ́ Ọlọ́run mà.
Ẹni kàrú wo ni?
Ìránṣẹ́ Ọlọ́run o.
Mo fẹ́ wá pa ìránṣẹ́ Ẹ̀sùn Fàjà ní ṣọ́ọ̀ṣì Ẹ̀sùn Fàjà.
Ibi ló ń jẹ bẹ́ẹ̀.
Ah, kí ló dé? Kí ló ń ṣe fún ẹ tó tó yẹn?
Kí ló wá ṣe ń bí?
Àwọn ẹgbẹ́ mi lọ ní pé kí wá bíbá yìí.
Ó yá, kí ló wá ṣe?
Ní pé tí bá ti dé bíbá yìí, ní pé wọ́n ní pé kí wá pààyàn.
Ta ló fẹ́ pa?
Àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run.
Mélòó?
Mẹ́rin. Àwọn ẹgbẹ́ mi ní pé tí bá ti dé bíbá yìí, ní pé àwọn máa mọ̀ nǹkan tó máa ṣe pẹ̀lú àwọn tó wà lẹ́yìn bíbá, pẹ̀lú àwọn tó wà ní side bíbá yìí.
Àwọn wo ló wà lẹ́yìn ibi? Àwọn wo ló tún wà nínú ibẹ̀, nínú ẹgbẹ́ ẹ̀ ní school, tó jẹ́ àwọn ọmọ school?
Mo yọ̀.
Mo yọ̀ kí ni?
Akínsọ̀yà mo yọ̀.
Ṣẹjọ wà ní class kan náà ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀hẹ́n, mò ń gbọ́.
Akínsọ̀yà Tèmiládé àti Kausara àti Ẹláìtàn Ṣọkọláìtàn pẹ̀lú Jimoh Aisha pẹ̀lú Dami àti Níníọlá àti Obi Angela àti Tìmílẹ́yìn.
Ẹ ti ẹ̀pọ̀ tó tó yìí, ó yá, mò ń gbọ́.
Àti Ayọ̀mídé Rọ̀fíà.
Primary kí ni gbogbo yín wà?
Rẹmi 5C àti 5A àti 5.
Tíṣà mélòó ló ti ṣèkà fún nínú school ẹ?
Tíṣà mẹ́rin, tíṣà 11 ni mà.
Ó yá, dárúkọ àwọn náà, kó dẹ̀ sọ nǹkan gbogbo tó ṣe fún wọn ní kọ̀ọ̀kan, mo fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni, Mrs Kẹ́hìndé.
Kẹ́hìndé wo?
Mrs Kẹ́hìndé tó wà ní school 2 ní tọ́ńtìṣì primary 3, àwọn aládá sídẹ̀tì sí wọn lára.
Kẹ́hìndé wo?
Mrs Kẹ́hìndé tó wà ní mímọ sẹ́yìn Mrs School 2.
School 2. Lọ́dọ̀ yín.
Ọlọ́run tún kọ́ primary 3.
Primary 3 lọ́n tí.
Ẹ̀hẹ́n, àwọn ló wá ṣe accident fún wọn.
Ẹni kí ló fi ṣe?
Kí ló wá ṣẹlẹ̀ sẹ́sẹ́ wọn? Kí ló ṣẹlẹ̀ sí accident ẹ̀ bí ló ti fara pa?
Ṣé mọ̀rin là gbẹ́jẹ́ sí mà?
Ó dáa, ó tiẹ̀ ti dáa.
Ẹ̀jẹ̀ rú.
Ẹ̀jẹ̀ èèyàn àtẹran.
Lẹ́yìn Kẹ́hìndé, ta ló tún kù?
Á dẹ̀ ní mò máa jẹ.
Àti Mrs
Ní ìmọ̀ wọn rí o, màmí.
Ẹ́?
Ẹ ṣe ṣáà máa gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Àtíkù.
Bẹ́ẹ̀ ni mà.
Àti tatú ni.
Àti Ṣótáyọ̀.
Ẹ wo bí mo tún ṣe kù.
Kí ni Ṣótáyọ̀ ṣe fún ẹ?
Níjọ́ ẹ̀ gbogbo wa kọ́ wa níṣẹ́. Àwa nà wá. Gbogbo mo yọ̀ wá, mo yọ̀ wá mórúkọ wọn lọ́rọ̀ ẹgbẹ́. Ó wá ní pé torí pé àṣe torí pé àṣìṣe wa nà wá.
Ó dárúkọ ìyá sí.
Àwa mórúkọ wa lọ ní gbogbo wa lájọ dáwọ́ ṣe.
Tí ò gbádùn.
Àìsàn la fi fún wọn ṣe tó fi rẹ̀ wọ́n.
Ó ní kì í ṣe oúnjẹ.
Ìkà ni ẹ o.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, wọ́n ló ṣèkà fún Ṣótáyọ̀ tó tó yẹn.
Ó ṣe ọkọ mi.
Orí ẹ bàjẹ́. Ó yá, mo tún gbọ́. Kí ló tún kù?
Àti Miss
Fídíò yẹn pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó send ẹ̀, ìgbà tó send tó kù kò sọ̀rọ̀. Ìwọ̀nba tó sọ̀rọ̀ nú ẹ̀ ńlá play yìí. Ṣùgbọ́n wọ́n kọ gbogbo confession tọmọ yìí make sílẹ̀ pátá. Tíṣà 11 lòun nìkan dá sẹ̀ríà fún àtàwọn ẹgbẹ́ ní iléèwé wọn. Primary 5 ló wà o. Ṣé ẹ wá rí primary 5 yẹn, inú ẹgbẹ́ tó ń gbé bọ̀ láti ilé wọn, ó lọ fi hàn gbogbo three arms of primary 5 tó wà school wọn, 5A, 5B, 5C. Ó sì fi hàn gbogbo wọn pátá. Mi ò ní dárúkọ iléèwé tọmọ náà wà, mi sì ní dárúkọ ọ̀dọ́. Ó ti dárúkọ bìkan táwọn tó mọ bẹ̀ mọ̀ pé ìlú tó ti ṣẹlẹ̀ rí, nílùú tó súnmọ́ mi gan ló ti ṣẹlẹ̀. Ọmọ yìí n tó gbà wá yóò gbà wá láti ilé wọn ni. Nígbà tí ó kọjá àyè pátápátá, ẹ rí Bíbélì lọ́wọ́ rẹ̀. Ṣọ́ọ̀ṣì kan ló ti fẹ́ lọ jíṣẹ́ tí wọ́n rán, ibẹ̀ lọ́wọ́ ti tò. Nígbà tọ́lọ́run sọ pé orí òjíṣẹ́ Ọlọ́run tó fẹ́ rè dá sẹ̀ríà fún, orí ẹ̀ ò ní gbàbọ̀dè, lọ́wọ́ fi tò, tó fi bẹ̀rẹ̀ sí ní kàbòròbòrò. Nóbì ṣeréṣeré o, bí àṣà iléèbó, àwọn àṣà aláṣà wọn ní nóbì ṣeréṣeré, kì í ṣeré o, confam ní apá àti wèrè. Ohun tá a fojú rí ni, ohun tá a sì gbọ́ ni. Kódà ọmọ náà, ipò tọmọ náà wà báyìí, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Fún security rẹ̀. Ìyàlẹ́nu ló jẹ́ ohun tá a fojú rí tó ṣẹlẹ̀. Ihun tí mo wá fẹ́ ká fi kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ ni wípé ẹ̀yin òbí, ẹ̀yin òbí, ẹ yá mi létí yín. Ipò wo lọmọ yín wà léèwé tẹ́ mọ̀? Ẹlòmíì lọ́mọ sí primary school, ẹlòmíì secondary school, ẹlòmíì léèwé gíga. Kò síbi táwọn ọmọ yìí ò sí o. Àmọ́ báwo lẹ ṣe jẹ́ kí àwọn ọmọ yín súnmọ́ Ọlọ́run tó? Irú ìdáàbòbò wo lẹ ṣe fáwọn ọmọ yín tó? Irú ẹ̀kọ́ wo lẹ fi ń kó àwọn ọmọ yín nílé kí wọ́n tó lọ léèwé? Ó dá mi lójú pé ẹni tí ààbò Ọlọ́run bá wà lórí ẹ̀, tí wọ́n fi ẹ̀rọ Ọlọ́run kọ́, tí wọ́n sì fi àdúà jagun fún, kò ní kó sí pápẹ́ ẹrú àwọn ọmọ báyìí. Ẹ wo gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ tó ti kó wọlé tán tí wọ́n jẹjọ́ ọmọ skul. Ẹ wo bó ṣe ń dárúkọ gbogbo wọn lórí, ó dẹ̀ ń fi orúkọ bàbá wọn sí kinní kan kinní kan kinní kan kinní kan. Kódà yíbò wà nù wọn. Ṣọ́ọ̀ṣì kan ló wà tẹ́rí tí wọ́n dákúnlẹ̀ sí yẹn. Tíṣà léèwé wọn ló ń bí léèrè béèrè yẹn. Gbogbo àwọn tó sì dárúkọ, tíṣà léèwé wọn ni. Gbogbo àwọn tó lóun ti bà tiwọn jẹ́, tíṣà léèwé wọn ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ojú tó ń wò mí, ẹ jẹ́ ká wo ohun tá a gbé wá yìí ká fi kọ́gbọ́n, kọ́ àwọn ọmọ wa bá máa jì sí kòtò, kọ́ má máa jì sọ́fìn. Bẹ́ẹ̀ bá wọlé ọmọ ẹlòmíì, ibi tọ́mọ míì ti wá, ibi tí ò ṣe é dé ni. Wọ́n á sì jọ jókòó nù kíláàsì, wọ́n á jọ máa wọ yúnífọ́ọ̀mù, wọ́n á jọ máa ṣe gbogbo ẹ̀. Èyí ò sì ní mọ̀ èwo lè wo. Ẹ ràn àwọn ọmọ yín lọ́wọ́ nípa mímáa lọ léèwé wọn, pàápàá jùlọ àwa tá a wà Nàìjíríà lọ̀rọ̀ yìí bá wíjú o. Ṣẹ́rẹ́ yìí tẹ́ wà ń lu òyìnbó, ẹ̀yin ti bọ́ rí ní ìrò pẹ̀lú ẹ̀ wà ń bẹ̀. Ṣùgbọ́n ṣẹ́rẹ́ àwa tá a wà lé, irú àwọn nǹkan báyẹn máa pe àwọn ọmọ yín jókòó kí wọ́n máa wò ó. Àwọn ibi tí wọ́n sì ti rán ọmọ yẹn mú, ibi ká gba oúnjẹ jẹ lọ́wọ́ ara wa ni. Ibi ká gba oúnjẹ jẹ lọ́wọ́ ara wa, ibi ká gba bisikíìtì jẹ, ibi kí wọ́n gba nǹkan kan jẹ lọ́wọ́ ara wọn, ó ní wọ́n ti mú àwọn ọmọ ìwọ̀nú ẹgbẹ́. Àwọn òbí wọn ò sì ní mọ̀ láéláé. Fóbi tó bá careless, kò ní mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀. Ẹlòmíì ti da ilé wọn rú, ilé tí wọ́n ti bí, ó ti dàrú, ó ti dá wàhálà lẹ̀ sínú ilé wọn. Ń gbọ́dọ̀ jẹ́ táwọn ẹgbẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni, níta ẹgbẹ́ ní kó mú wá ni. Wọ́n lè ní bẹ́ẹ̀ gbọ́ bí tó lò àwọn gbé ẹ̀jẹ̀ sí ẹni tí wọ́n fi wọ́n dá sídẹ̀ǹtì sí Mr. Kẹ́hìndé yẹn lára, ó láksidẹ̀ǹtì. Wọ́n wá sọ pé àwọn gbé ẹ̀jẹ̀, àwọn gbé síbì kan. Ẹ padà tún lọ wo fídíò yẹn, kẹ́ ẹ padà tún gbọ́. Ó láwọn gbé ẹ̀jẹ̀ síbi báyìí báyìí. Definitely kò sí tó lè lò fún Mr. Kẹ́hìndé yẹn tí ó jìnnà. Tíṣà tó mọ Kẹ́hìndé, ṣé ẹ gbọ́n tó sọ? Ó ní sọ ìwọ ló ṣe tó tó yìí fún kinní kan, ìkànnì ẹ̀ ó ní bẹ́ẹ̀ ni. Tíṣà bíi mẹ́ta mẹ́rin ló ti dárúkọ nínú bíi 11 tó ti dá sẹ̀ríà fún àtòun àtàwọn ẹgbẹ́ ẹ̀. Ó ní tí àwọn ẹ̀dán bí àwọn ọmọ léèrè kankan kíláàsì, àwọn ọmọ wọn wá na gbogbo àwọn. Ṣótáyọ̀ wá mú, ó wá mú ẹjọ́ yẹn lọ sínú ẹgbẹ́. Ni mo ṣe kọ́kọ́ fi bẹ wọlé wípé ìwọ ẹ̀gbọ́n tó jẹ́ pé ó kì àbúrò ẹ̀ mọ́lẹ̀, ó lù bí bàrà.
Tàbí ìyá tí ó kí ọmọ mọ́lẹ̀ tí ó lù bí bàrà. Àní ẹ má nà ọmọ, ṣùgbọ́n irú ọmọ wo lẹ mọ̀ tẹ́ ẹ̀ náà? Ẹ jẹ́ ká mójú táwọn ọmọ wa o, ẹ jẹ́ ká mójú táwọn ọmọ wa. Number one part one lẹ̀wẹ̀, ìyẹn ni act one scene one, act one scene two, tàbí number one part two tí mo tún fẹ́ pè wá sákìyèsí lórí àwọn ọmọ wa náà tún ni. Ìṣẹ̀lẹ̀ ńlá eléyìí ó dá lórí àwọn ọmọ ọ̀sìn, àwọn ọ̀dọ́ ọ̀sìn tó jẹ́ pé wọ́n fẹ́ lówó òjijì dandan ṣáá. Ẹ̀yin tẹ́ wà lóyìnbó èyí lè má mọ̀, ṣùgbọ́n àwa tá a wà Nàìjíríà, n tó ń trend lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà sí oògùn owó ni. Tó ń trend lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà sì sẹ́ oògùn owó ni. Kódà n tó wá bà mí nínú jẹ́ jù ni pé aláwọn ọmọ ọ̀pọ̀ lo àwọn ọmọ píníṣín, ọmọ ọdún 12, ọmọ ọdún 13, àwọn náà fẹ́ lówó. Gbogbo mọ́tò tó jẹ́ tuntun tuntun láyé yìí tó ṣe rè, gbogbo ẹ̀ ni wọ́n mọ orúkọ ẹ̀. Bóyá social media tó ṣẹ̀ wá gbayé kan ló fà á o, bóyá nutẹ́lì náà ti rí o, kò yé èmi ibi táwọn ọmọ yẹn wá dé báyìí. Ẹ bá rí wọn, obìnrin ò safe. Most of àwọn obìnrin ò dẹ̀ wọ pátá rìn mọ́ báyìí nìsín. Tí wọ́n bá ti gbé wọn bá yọ pátá àdí wọn, wọ́n lọ fi ṣe nǹkan. Inú tó jẹ́ tẹ́lẹ̀, gbígbẹ́ bá gbọ̀yàn téèyàn wọnú gbó kan tí ó kàn yàgbẹ́ fún, kò sí wúrọ̀ mọ́ o. Tó bá kó bẹ́ẹ̀ pẹ́rẹ́, gbogbo òfin inú èèyàn máa lò tán látara àgbẹ̀ tó jáde láti dì. Bí tán bá Nàìjíríà dèrè o. Pápá ń bá rí ẹ̀ wá ni pé ẹni tí wọ́n bá láwọn fẹ́ láti kékeré, wọ́n ti ní girlfriend, ọmọ ọdún 11, ọmọ ọdún 12, ọmọ ọdún 10, girlfriend ọ̀wọ́n máa padà ló gbẹ̀yìn ni. Àwọn babaláwo kan dẹ̀ ń bá wọn ṣe. Mo lọ sí a travel, àwa ń padà bọ̀, àwa ya ibì kan pé ká ra nǹkan tá jẹ. Gbogbo àwọn ọmọ tí mo bá níbẹ̀, tí mo lè sọ pé ó dàgbà jù bóyá 17 years or 16 years. Àwọn ibi tá a dẹ̀ ń sọ yìí, bí wọn bá máa ra oúnjẹ pé mo fẹ́ ra nǹkan jẹ o, ó kéré tán ná 5,000 ní the least. N tí mo wá rí níwájú àwọn ọmọ tí wọ́n gbé síwájú ló ń jẹ, bàbá wọn ò lè ra nǹkan yẹn, bàbá tó bí wọn. Young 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 boys, wọ́n ní gbogbo wọn dẹ̀ ni wọ́n gbé obìnrin sẹ́gbẹ̀ẹ́. Àwọn ọmọ náà fẹ́ lè má jáde dìyà wọn tán, àwọn obìnrin tán gbé sẹ́gbẹ̀ẹ́ láwọn ọmọ kéékèèké, àwọn ìṣòro ọlọ́mọge tán ṣẹ̀ ń wọyàn láyà. Bẹ́ẹ̀ bá béèrè size bra wọn, ó lè jẹ́ size 1, ọyọ wọn ò lè má jòrò ń bó lọ. Wọ́n dẹ̀ ti ń fẹ́ àwọn boys yìí náà máa park mọ́tò ńláńlá jọ síta. Wọ́n fẹ́ lè máa tán bá jókòó sí orí seat, tí wọ́n bá di steering mú wọn, tí wọ́n bá di steering mú, ẹsẹ̀ wọ́n fẹ́ lè má tó tọ́tù níbi tí wọ́n kéré dé. Àwọn ọmọ kéékèèké, àwọn big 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 cars tó jẹ́ tó kéré jù ń bẹ̀ lọ́wọ́ ní Nàìjíríà ní mọ́tò yẹn wọ́n ti 10 million tó kéré jù láwọn ọmọ 13 years, 12 years. Bẹ́ẹ̀ bá wá wo sọ́sọ̀ fowó ọ̀hún, oògùn owó ni wọ́n láwọn ṣe yahoo. Wọ́n ti dájú ju ọṣẹ lọ, wọ́n lè lo bàbá tó bí wọn. Accident incident tó ṣẹlẹ̀ tí mo fẹ́ fi hàn wá yìí, irú àwọn ọmọ tá à ń wí yìí ni o. Bẹ́yìn náà bá wo ọmọ yìí, kẹ́ ẹ wo èjì ẹ̀. Ọmọdékùnrin lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀, ó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀: "Ọ̀rẹ́ mi, sì mí lọ bí báyìí báyìí, sì mí jáde."
Ìyẹn náà bá sì jáde. Ẹ wo èjì ọmọ tẹ̀ ń wò yìí, ó tọ́ ọmọ ọdún mélòó tẹ̀ ń wojú ẹ̀ yìí? Sìmí lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, ẹ sìmí lọ bì kan. Ẹ wo ẹni tó ní kó sìn òun lọ rèé. Àwọn méjèèjì, wọn ò tí ì tó 15 years. Àwọn méjèèjì, àtẹnitọ̀yàn lọ, àtẹni tí wọ́n tàn lọ. Ẹ wo ọmọ bó ṣe rí, ẹ wo owó ọmọ yìí o. Ilé babaláwo ló tan ọ̀rẹ́ ẹ̀ lọ, ó fẹ́ lọ fi ṣoògùn owó. Babaláwo ń bí léèrè pé ẹni tó o mú wá yìí, kí ló fẹ́ kóun fi ṣe? Ó sọ fún babaláwo kóun fẹ́ fi ṣoògùn owó ni, ẹ pa kẹ́ ẹ bóun fi ṣoògùn owó. Babaláwo ní kò mọ̀ pé màá yẹn ti yọ fóònù, ó ti record òun. Ìyẹn ní tó ń bá fún ẹ ní ọ̀bẹ pé kó o dú ọ̀rẹ́ ẹ̀ tó mú wáyìí, ṣé wàá dù? Ó ní dandan ni, ó lóun àwọn ready. Kí ló fẹ́ fi ṣe? Ó lóun fẹ́ fi ṣògùn owó ni. Ọ̀rẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ké, ìyẹn bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ pé a kí n sìn ẹ̀ jáde lọ́bì kan ló sọ ó ló ń bọ̀, àmọ́ òun wá ṣògùn owó ni, jọ̀ ṣáàánú òun, òun nìkan ni bàbá òun bí. Bẹ́ẹ̀ babaláwo yìí jẹ́ ẹni tọ́lọ́ ń kó sí nínú, tí kì í ṣe babaláwo tí ń ṣèkà. Yẹn ló record ẹ̀ lójú sáyé. Ọwọ́ àwọn agbófinró ti tẹ ọmọkùnrin tá à ń sọ yìí. Tó bá jẹ́ pé àwọn babaláwo àti láàwí náà ni, àní gbọ́kàn wá lu ọmọ ìgbé o, àwọn òbí à sì máa wà. Ṣé ká wá sọ pé irú ọmọ wọn bí ọmọ ìléèrè wípé kí ló irú mọ́tò wo ló fẹ́ lò? Mọ́tò ńlá, mọ́tò tó dárúkọ òun pé mi ò rántí orúkọ ẹ̀ mọ́, ṣùgbọ́n mọ́tò olówó ńlá ni. Nígbà tí ìgúnrú ẹ̀rí, mi ò lè rántí orúkọ ẹ̀. Àwọn ọmọ yóò sin sùúrù lèrè mọ́, Ọlọ́run ṣògo ni wọ́n wà. Wọn ò ready pé ká ṣe sùúrù rárá mọ́ ní èjì kéékèèké. Ẹ̀yin òbí, ẹ pé àwọn ọmọ yín kẹ́ ẹ fà wọ́n létí o. Àwọn ọmọ wọn ò ní ràmìrà o. Èdè Yíbò ni wọ́n fi ṣe fídíò yìí torí pé Yíbò làwọn méjèèjì, Yíbò ní babaláwo. Ilẹ̀ Yíbò lọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yíbò. Ẹ̀bẹ́ ẹni ti rọ́fíà ọmọlọ́mọ tó ń se ẹ̀wà lọ́wọ́, àwọn ọmọ kéékèèké, ọmọ 19, ọmọ 17 làwọn tí wọ́n pè tó ń bí friend. Alọ́ ẹ̀ ni wọ́n rí wọn rábọ̀ ẹ̀, wọ́n gé lọ́rùn tán, wọ́n sì dáná sun, wọ́n ń jó lọ́wọ́ lọ́lọ́pàá mú wọn. Lábẹ́òkúta wa ló ti ṣẹlẹ̀. Wọ́n sì wà léléwé ẹran dọ̀là. Bọ́ọ̀bà dẹ̀ ti gbé wọn, bóyá wọ́n ti gbé wọn lọ sí correctional home ọba. Àwọn ọmọ kéékèèké, bó ṣe ń ṣẹlẹ̀ kiri rèé o, pàápàá jùlọ lẹ̀ Yorùbá. Ó ti wá rampant gan-an nísìn. Yahoo, wọn láwọn ṣe yahoo, wọ́n ṣàfẹ́ lówó òjijì at all cost. This is what is trending now. Ẹ̀yin òbí dà, ẹ fa àwọn ọmọ yín létí mọ́ra. Ẹ jẹ́ àwo fídíò ọ̀hún torí ẹnìkan túmọ̀ ẹ̀. Ó yá.
Osologo ọkụ dị mma ebe a. Ngwa. Ee? Egwu ọba na-ekwu kwuo ya ka anyị dị sure. Adị ekwugharị ekwugharị. Ee? Adị ekwugharị ekwugharị. Ya now ka anyị zuzie. Kedafia kedafia. Ngwa, kpọọ, ngwa, kwụrụ ọtọ ka ị kpọọ afịa 10 times. Ngwa, kedafia, kpọọ ya 10 times. Ị chọrọ ka ọ nwụọ kịta ka ị nwee ego? Ee? Ke moto iche ịgba? Ke moto iche ịgba? GLK. Ngwa, say money. Akwụ ide wee bịa nchi nwe ego akwụ ya anya ya maka ga-egbu ya kịta, bupụ ya isi. Ihe ebe nwa ya, ihe ebe nwa ya, ihe eme nwa ya nye ya mana egbupụ ya isi, igbupụ ya isi kịta kịta. Ị na na-ekwu Ị na-asị ya biko ị chọrọ ịnwụ. Some job the only son. Some job the only son. Why you soro ebe n'ebe a? Ị bịa dugie ozi. Ị mara mmadụ na-eje ebe ebe na-eduga mmadụ ozi ebe ahụ wee nwụọ. Ị mana nkịta anụmanụ inwugo tata. Oh. Oh. Ngwa. Okay now. Igbo only son. Ngwa, ị ready igbuo ya kịta? Ị ready igbu ya? Wee ti igbu ya na-ekwu okwu ka nna adị sure. Ị ready igbu ya? Kedu moto ihe anya? GLK. Okay, now. Chi 25. Kpọkọ ife dị na ebe a. So, oge ji na mme ọgwụ ego ka ọ bụrụ ọgaranya. Unu na-ejudo WAEC.
I'm pained. I'm bittered. What is this generation turning into? Ọ bụzi na ọkwụrụ mmadụ kọrọ akarị gị ya. What has gotten into some parents of this generation? Some parents of this generation has totally failed God and humanity. Don't tell me that in this case it's government. Don't tell me it's poverty. No. The way you make your bed is the way you lie on it. What you sow is what you reap. The first education a human gets is from the family. How are you treating your children? How are you teaching your children? What are you teaching them? What are you making them to know? Imagine a boy of 15 years already had the mindset of ritual, not to talk of using his friend to do it, and even proud to kill his friend at 15. Oh God. At 15 years, I was still in secondary school. My mother already registered me where I learned tailoring. At 15, go and verify it in Nnewi. My mom taught me that you should never in your life.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà. Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Ọmọ ọdún 15, ọmọkùnrin tẹ́ẹ̀rí tó dìde tó lójú pákó yẹn, má bá ṣó àwọn ọmọ yẹn jọ. Eléyìí tẹ́ ń wò yìí, ọ̀bẹ tí wọ́n ní kán mú fún, tí wọ́n mú fún nìyẹn. Tó bá gbọ̀bẹ yìí lọ́wọ́ mi sì, ṣé o lè dú ọ̀rẹ́? Ó lóun ready, ó lóun ṣetán láti dú ọ̀rẹ́ òun. Ọ̀rẹ́ rẹ rí tó jókòó yẹn, òun gan rèé, ojú ọ̀rẹ́ rèé. Ọ̀rẹ́ ìwà sùkúù yẹn ń bẹ̀ẹ́ torí pé ààrẹ ní túmọ̀ ẹ̀ tó ń sọ fún wa. Èmi náà fẹ́ sọ kẹ́ lè èdè Yíbò ni wọ́n sọ. Ọ̀rẹ́ ń sunkún wípé junior WAEC lòún fẹ́ ṣe, JSS 3 làwọn méjèèjì jọ wà. Àwọn tí wọ́n wà junior school tí wọ́n fẹ́ ṣoògùn owó, wọ́n bí ọmọ yẹn léèrè irú mọ́tò tó fẹ́ lò. Nínú translation tẹ́ni yẹn sọ fún mi, ó béèrè irú mọ́tò tó fẹ́ lò. Ọmọ ẹwọ́rú ojú ọmọ, ẹwọ́rú ọmọ yìí. Kírú eléyìí ti gbọ́gbọ́n wípé kóun lọ pa èèyàn kóun fi ṣoògùn owó. Ẹ̀yin òbí ń bolẹ̀ wà. Òbí kan ló ṣàbí ọmọ yìí, òbí kan ló gbélé náà tó fẹ́ lò.
Ìgbélé yìí rí pé lóbì tó rí pé lóbì ṣeréṣeré, ó bú sẹ́kún, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, òun nìkan làwọn òbí òun bí, ṣàánú òun, má pa òun. Ẹni tí bọ́ yẹn dìde, dídìde tó dé, ó fẹ́ gba ọ̀bẹ yẹn ni. Kálọ́kùnrin yẹn fún lọ́bẹ yẹn, kí yẹn sọ pé lọ pa pa. Kọkùnrin yẹn fún ní ọ̀bẹ wípé lọ pa á, pa bọ́ yìí, torí pé ó ready láti gun mọ́tò ńlá. Irú ẹ̀kọ́ wo lọ̀pọ̀lọpọ̀ fún ọmọ ẹ̀? Ẹgbọ́n tọkùnrin tó sọ̀rọ̀ yẹn sọ, ó ní irú ẹ̀kọ́ wo lẹ̀ fún àwọn ọmọ nílé? Mo fọlọ́n búra, ara bàbá lọmọ míì ti kó ń gbò jẹ́ pé gbogbo gbà ògùn owó, ògùn owó ló ń gbọ́. Ó dẹ̀ ti wún òun náà, ó ti rò pé gbèsè ayé tó dáa ni. Ọmọ 15 years, ẹjọ́ kí ló fẹ́ fowó ṣe? Éèjì tèmi ní 15 years, mo wà secondary school, mo wà secondary school, mo sì ń báyà mi kiri provisions, kiri àdúgbò, gbogbo ọjà, kò síbi tán ti mọ̀ mí. Màá gbégbá yẹn látọjà, pọ́npọ́n ẹ̀, ọpọ́n ọpọ́n la máa ṣòṣùkà sí. Máa kiri mílìkì, máa kiri tọ́mtọ́mù, kiri súwìtì lóríṣiríṣi, àwọn pálípálí oríṣiríṣi náà máa já lémi lójú, máa kiri ẹ̀ kiri àdúgbò. 15 years, àwọn 15 years ti sìn, ọmọ Jeep, Escalade, Prado ni wọ́n fẹ́ máa gun o ní 15 years. Tó ti wá gbọ́gbọ́n pé kóun mú kejì òun lọ, ọ̀rẹ́ òun lọ ní at the age of 15 years, kóun mú lọ lé babaláwo. Ẹ̀yin òbí, ń bolẹ̀ wà? Báwo lẹ ṣe ń ṣe lé sí? Báwo lẹ ṣe ń tọ́jú àwọn ọmọ yín sí? Òbí mi, láti from dusk to dawn ní o, from dawn to dusk rather, láti àárọ̀ tó bí mi bá ti jáde báyìí, ó dẹ̀ dòru láti má tọmọ mi mọ́lẹ̀, ó dọmọ lọ ọlọ́mọ òmọmọmọ kó tó padà dé. Láti fẹ̀rẹ̀ lẹ̀ tó bá ti lọ, ó dẹ̀ tún dòru kó tó padà dé. Kò mọ̀ gbèsè ayé tó mọ́ ń gbé, kò mọ̀ orú ọ̀rẹ́ wo lọmọ bá rìn, kò dẹ̀ ráyè láti bi wọ́n léèrè. Bó ṣe so mọ́ ìyá lẹ́sẹ̀ ló fòrò mọ́ bàbá o. Ẹ̀yin ni ọlọ́kọ̀ àwọn ọmọ yìí, ẹ̀yin ni tíṣà àkọ́kọ́ fáwọn ọmọ. Báwo lẹ ṣe tọ́ wọn sí? Irú ọ̀rẹ́ wo lẹ mọ̀ táwọn ọmọ yín bá rìn? Òun rèé o, gbàgbéje wọn wà bẹ́ẹ̀ o, ìtàṣírí ẹ̀túlẹ̀ rí. Then ọmọkùnrin tó mú lọ yẹn ní lucky gan. Mo fọlọ́ búra, ọmọ tẹ́ ń wo yìí ní lucky. Lucky tó ní ni wípé ó mú lọ́dọ̀ babaláwo tí kì í ṣe kà. Àwọn babaláwo mi ò kí ẹ wá ṣe fún ọmọ ọdún 13, ọmọ ọdún 15. Ṣé kíyẹn wá kọ́lé ká ló kọ́lé ni àbí báwo? Àbí kíyẹn gbé mọ́tò ńlá wá? Ṣáwọn òbí àwa kọrin rèkì ní ọmọ ọdún 15? Ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀. Àfikọ́ lọ ń ṣàánú wa o. Act 2, scene 2. Ó di mélòó? Ó di méjì. Mo sọ fún yín pé ṣẹlẹ̀ ńlá ni. Àwọn ọ̀ṣẹ̀lẹ̀ tó jẹ́ pé á wò báyìí, wọ́n kọjá ń tá a lè fojú wò, á tún fẹnu wò pàápàá. Act 3, scene 3, ẹlẹ́ẹ̀kẹta tí mo mú wá lónìí, ó dá lórí ọ̀rẹ́ àti arìnrìn àjò. Gbàgbèje èèyàn ló ti rà nira. Àwọn ẹbí àlọ́ wa lu òyìnbó ni. Ó roko kò dóko, ó rodò kò dódò, kò mà ní tọ́ sí wa o. Gbogbo ẹ̀yin mo fẹ́ travel, mo fẹ́ travel, mo lójú yín wà. Ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀ kẹ́ ẹ wá kọ́gbọ́n. Ó dáa lóòótọ́ kéèyàn wá greener pastures lọ. Ó dáa béèyàn bá ríbi ilẹ̀ gbé tẹ́jú. Ó dáa kéèyàn kó lù yìí, kó wá jíjẹ mímu lọ bò míì. Àmọ́ ta ló ń bá yín ṣe? Báwo ló ṣe jó lóòótọ́ sí? Báwo ní ìrìn àjò tán ní kẹ́ ẹ wá rìn ṣe jó òótọ́ sí? Ǹjẹ́ lè sọ? Arábìnrin kan rèé o, tó jẹ́ pé Ó ní chemist dáadáa ní Nàìjíríà, ó sì bí ọmọ, ó lògbèsí ayé ẹ̀ jẹ́jẹ́. Bàbá ẹ̀ ti kú, ìyá ẹ̀ ti kú, àmọ́ òun náà ó bímọ, ó sì ní chemist ní ṣọ́ọ̀bù chemist tó tí jíjẹ mímu ń lọ déédéé. Ló bá fògọ̀dọ̀ lọ̀rẹ́ bá tán wá lọ Canada. Gbogbo owó ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀, wọ́n sì fún físà Canada torí wọ́n wá ní aeroplane Lebanese Airline ló máa wọ̀. Wọ́n bá tó Canada. Arábìnrin yìí fi ọmọ ẹ̀ kan ṣoṣo sílẹ̀ sọ́dọ̀ èèyàn kan, ó tẹkọ̀ létí, ó lọ Canada. Àmọ́ tó yani lẹ́nu ni pé ó máa ń lọ Canada ni kò dé Canada. Lebanon ni wọ́n já sí, nílùú tí ò ti lẹ́bí, tí ò lára. Ó jẹ sọ́nà bàbí ìsìyà, ó jẹ̀yà nìkan kọ́ o, ó tún bù wá sílé nú ẹ̀ pàápàá. Láti ìlú Nàìjíríà, arábìnrin ìtẹ̀kọ̀ létí o, ó lọ Lebanon. Canada lòún pè lọ́kàn rẹ̀, ṣùgbọ́n tó ṣe fún mọ̀ pé Lebanon ni, ó sì mọ̀ pé òun lọ fi ṣòwò ẹrú bẹ́ẹ̀ ni. Ẹ̀yin èèyàn, ẹ wo fídíò yìí kẹ́ ẹ̀ fi kọ́gbọ́n. Gbàgbèje èèyàn ni wọ́n ti lọ fi ṣẹrú káàkiri bẹ́ẹ̀. Wọ́n ní ó lọ Amẹ́ríkà nínú tiẹ̀ náà àti máa dùn pa Amẹ́ríkà lòún lọ, àmọ́ ń bò bá dọ́nà méjì, ọ̀tọ̀ níbi tí wọ́n dágbére, ọ̀tọ̀ níbi tí wọ́n já sí. Ibi tí wọ́n sì já sí, pàápàá jùlọ àwọn obìnrin, yóò bá di kó máa bájá sùn, kó máa bẹ́horo sùn, kó máa bẹ́ran sùn kiri. Bó bá kọ̀ tó ṣe, wọ́n ti pẹ́ lòmí ìdànù. Mo fẹ́ ká gbọ́ ohun tó ṣẹlẹ̀ sọ́mọbìnrin yìí, ká fi ṣàríkọ́gbọ́n bẹ̀. Mò ń bọ̀.
About your migration story. What happened? What year was that?
What happened is that I'm a widow. I have three kids. So things were not working good for me. So my first daughter dropped out from school, from university. So a friend now advised me that she pitied me the way I'm suffering with the kids. That she have an agent that she wanted to travel. That maybe my if I'm interested in traveling out, that my her agent will assist me. And I say, okay, which country is that? He now say, she now told me that she doesn't know the specific country that the agent is having. That if I got there, he will explain to me. So she gave me the agent contact. I called the agent. So I went to meet the agent in his house. So when I got there,
Where is this house? Where?
Is in Akure, Ondo State. So when I got to the agent now told me that the country that are available now is Canada. That I will have to give him eight, I mean 1.2 million. And I was like, ah, I'm a widow and I've not been working since my husband died. That there's no way I can see 1.2 million. And I say, okay, I should go and find any amount that I should give it to him. That when I get to Canada, I will be paying him back. And I say, okay, no problem. So I run around, I borrowed money, I sold what I can sold. I shall gave him 500,000. So he now did the visa for me, that his money remaining 700,000. I said, no problem. So with excitement, I did not check my visa. It was the day I was going. When I got to the airport, I just, ah, let me check this my visa to know the specific place that I'm going to. So when I checked the visa, and I found it that it is Lebanon visa I did for me. I was crazy. I called him, his line was not going. But I look at my bag that even if I go back, there is nothing I'm going to meet at home. I've sold everything I have. So I have nothing to do than to go to the Lebanon. So when I got to the Lebanon, I was working like a slave. They turned me to slave. They sold me. The house I went to, the house I first went to, The man told me that I will be sleeping. Say, why are you shouting? Are you crazy? I said, I'm not crazy. How can you tell me that I should be sleeping? So, as I was saying, she bought me. I did not hear their language, but all they were saying, I know a slave. I will not eat. She will not give me food. She collected my phone. She collected my passport. She collected everything I had. So I did not get myself. Even I developed very high BP, high blood pressure. Even as I am, I was having hypertension. It was just God that is sustaining me. So I couldn't, I was sick, very, very sick. My chest, my back. If you see me when I was there, you think that maybe I'm an HIV, what is it called, patient. So along the line, when I could not take it again, I was in a group then. So I heard how people are saying how they ran out of their madam house. So this fateful day, before that fateful day, I started praying to God that God, see me, I'm a widow and I have children over there to go and take care. I came here to come and take care of my children so that I can have money to take care of my children, but there's no money, there's nothing, nothing, nothing at all. I came for a green pasture, but I eventually found a black pasture. I started praying to God. So this fateful day, I just sum up my courage that I'm going to leave this house today. Meanwhile, if they want to go and sleep, they will lock the door and keep the key inside. But that day, they forgot to take the key inside. So I just went out. I don't have 1 naira with me. I don't have any money with me. Shall be praying. I started praying. So when I got to the junction, I met a man. I now told him, when the man saw me, he said, "Ah, Madam Aram." That means, ah, Madam is not good. Madam Aram, Madam, ah, Aram. So you know, and now because I can't hear their language. I did not hear their language. I started telling the man that, please, I'm going to Nigeria embassy. He did not understand what I was saying. So another man now came. He heard a little bit English. And now they spoke, what is it called, Arabic to themselves. So the man, okay, okay, madam, no good, no good. I say, yes, madam, no good. Madam, sorry, sorry. I say, please, where is Nigeria embassy? Oh, Safara Nigeria. You know, I say, Mafi money, Mafi money. Ah, sorry. He gave me money. He was the one that called a taxi for me that would take me to the Nigeria embassy. So he gave me money. He paid for the taxi. So the taxi collected the money and took me to Nigeria embassy. So Nigeria embassy, then NAPTIP now brought me home. So when I got home, I went to where we were staying. I could not meet my children. Ah, where are my children? I started looking for my children. Eventually, I saw two of them. Then the second one now told me that, ah, where is my sister that we are supposed to come together? I say, your sister, come together. What are you telling me? And I said, shebi the agent that took me to Canada, taking my her sister to Canada, that he said I called for her sister to come and meet me in Canada. Hey, I started crying that God, I did not go to Canada o. This is my story. I now narrated the story to my second daughter. We started crying that how will I find my daughter?
I don't know where to find her. I went to the place that man was staying. He has moved out of the place. I checked his Facebook account. He's no more using the account. I started crying. Went to mountain. I started going from one program to another for me to look for my daughter. So when my daughter came home, eventually, after every prayer that I did, when she now came home, eventually around June, she came with pregnancy. So my daughter came back alive with pregnancy. She told me that the agent lied to her again, that I say she should come and meet me in Canada, of which my daughter found herself in Libya. Shey you understand? So I beg everybody to help me o. The pregnancy now, there's no father, there's no nothing to take care of the pregnancy and the girl. She have not started going for antenatal.
Àwọn ibì kan wà ńbẹ̀ tí a forward. Ìdí tá a fi fi síwájú ni pé nígbà tá a check fídíò yìí, YouTube mú wọ́n flag ẹ̀, kò dẹ̀ lè pay. Tán bá flag ẹ̀, ẹ̀ ní rí wò. Torí ẹ̀ la ṣe sọ síwájú. Ara àwọn vital information kan tọmọbìnrin yìí sọ níbẹ̀ ni pé nígbà tóun dọ́dọ̀ ẹni tí wọ́n ta òun fún ní Lebanon, ó ní pé ẹni náà fi òun ṣe ẹrú. Ó ló sọ fóun pé òun máa máa bájá sùn. A forward bẹ̀ kúrò ní. Ẹni tó bá wá fẹ́ wo fún fídíò yìí láti ibi tá tó fẹ́ wò rọ̀, kó message mi, máa send ẹ̀ sí. Ó náà sọ fún òun, ó ní kódà wọ́n fi hàn pàjá tó máa bóun sùn rè lòun ní láyé. Kìrìtẹ́nì lòun o, òun ò ṣerú ẹ̀ tóun láyé. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó láwọn ará bíi, ó níbi tóun ti ń pariwo tí wọ́n ti na òun lánàá ṣe léṣe, ó ní bẹ́ẹ̀ náà ni wọ́n tún bá òun sùn. Èdè tó lòun bẹ̀ bí ká ṣe fipá bá ní sùn, ó ní wọ́n fipá bọ́ òun sùn gidi tààrà. Ó ní gbogbo àwọn ọkùnrin tó wà nílé yẹn, ó ní kódò ló tóṣù 2 tí wọ́n fi fipá bọ́ òun sùn sóṣù 3, tó jẹ́ pé òun ò ní ṣọ́ọ̀ṣì rárá. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ dẹ̀ má gbàgbé pa aṣọ kóbìnrin ní ṣọ́ọ̀bù chemist ńlá tẹ́lẹ̀, ó tà á nítorí Canada rán tó fẹ́ tán tí wọ́n ná ó lọ ni. Ẹ̀kọ́ àkọ́kọ́ tá a rí kọ́ ni pé ó nígbà tí wọ́n fóun ní visa yẹn, ìdùnnú ò jẹ́ kó yẹ visa country wo ni wọ́n fún wò láti rí i pé gbàrà tó ti fún ní ìbá ti kí fún ọba Lebanon lélẹ́yìí. Mo mọ̀ pé níyà tún fi sí lórí. Ìyẹn ò kọ̀ láti sọ pé tó bá dé Lebanon ni wọ́n máa tún wá lu visa Canada fún. Nígbà tí ò dẹ̀ lọ rí, wọ́n á gbé jókòó fún òun náà, wọ́n á gbà jókòó. Ó lóun ti dé airport, òun ti ta létà gbọ̀n, ó ti ta gbogbo nǹkan ní ẹ̀, ó pìdà tóun lọ Canada. Ó ní airport lòun tó ṣẹ̀ discover pé ah, Canada kọ́ náà fún òun yìí, Lebanon rí. Lóun pé wẹ́ òun afómi lò bẹ́ẹ̀ yẹ kó máa lọ, kó sàtì ẹ̀ kúrò Nàìjíríà. Ìbòdé Lebanon kọ́, ògùn ẹrú náà fi ṣe. Wọ́n sọ di máṣíìnì tán kó bá sófò bó ṣe wù ú láìsẹ̀ tó fẹ́ mú wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀pọ̀ ráyè, ó ráyè sá jáde nínú ilé yẹn. Gbàgbèjì àwọn èèyàn ni wọ́n ti wá rin irú òrìn àjò yìí tó ti rà nìrà tẹ́lòmí ò ní lọ́kì. Ẹ jẹ́ akọ́gbọ́n látara ẹ̀ o. Fídíò yìí mi kò dá mi lójú kó ṣẹ̀ ṣẹlẹ̀ ni, bóyá last year ló ṣẹlẹ̀. Ẹ tún wo tún tẹ́ni yẹn tó pa fọ́mọ tó bínú, tọmọ tóbìnrin yẹn bí, agent ẹ̀ yẹn tún padà wá mọ́mọ́ ẹ̀. Ó tún lọ́mọ ní kí ó tún sọ pé ó ní kó kọ́mọ náà máa bọ̀. Ó tún lọ ju ọmọ sí Libya, ó tún fọmọ ṣòwò ẹrú. Oyún lọmọ gbédè o, láì ní bàbá. Ẹ jẹ́ akọ́gbọ́n o. Àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tèmi mú wálé nírèé.
Ẹ jẹ́ àwò ó, káwa náà mú tiwa ń bẹ̀ ká fi kọ́gbọ́n. Ẹ máa ṣí ẹ fẹ́lòmíì tẹ bá mọ̀ tẹ nífẹ̀ẹ́ sí. Ìkíní, ìkejì, ìkẹta, wọn ṣẹlẹ̀ ńlá mẹ́tẹ̀ẹ̀ta tá a mú wá yìí, èwo ló ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn ń bẹ̀? Èwo lèèyàn máa sọ pé kò kàn mí ń bẹ̀? Ìkọkùn ò ní kàn wá nú ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń gbèrò láti kúrò Nàìjíríà tẹ́ fẹ́ travel, ẹni ń bá yín ṣe ètò ìrìnnà, sọ́tẹ̀ntìkì ni? Ibi tó lẹ̀ ń lọ, ṣé ẹ ti confam pé lóòótọ́ lẹ̀ ń lọ bẹ̀? Kẹ́ ẹ má tún lọ bọ́ sọ́wọ́ o, a ò ní bọ́ sọ́wọ́ lágbára Ọlọ́run. Ayé tá a wà yìí, ojú ogun ni, oníkálukú ó bẹ̀ lọ́hùn kó ṣẹ́gun fóun ni. Ẹ jẹ́ padà sórí àkọ́kọ́. Òbí mi ti ráyè bá ọmọ ẹ̀ jókòó sọ̀rọ̀ wọn náà wọn gbẹ̀yìn sí ilẹ̀ ti ta sí. Àtàkọ́kọ́ àtẹ̀kejì tá a sọ, àtìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ àtìṣẹ̀lẹ̀ kejì, wọ́n jọra wọn. Òbí ni máa blame fún méjèèjì, fún ṣẹlẹ̀ méjèèjì. Kí lọmọ ọdún 15 ti mọ̀? Lack of parental care ni. Ó dìpẹ́ lórí ilé téèyàn ti jáde wá. Ilé tí ọmọkùnrin ti jáde wá tó ṣojú gbáko yìí, bẹ́ẹ̀ bá wo onúrú ilé bẹ́ẹ̀, bóyá nǹkan ṣe inú ilé wọn ni. Torí ẹni tó bá wá láti ìdílé onígbàgbọ́ tòótọ́, bóyá mùsùlùmí ni o, bóyá Kìrìsìtẹ́nì ni o, ibikíbi tó bá ti wá ń bẹ̀ tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ Ọlọ́run ń bẹ̀, tó sì ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, ó dẹ̀ mí lójú pé ìta akọ́wò yẹn ò ní ṣẹlẹ̀ sọmọ kan. Bọ́ bá fàjẹ́ lọ pàápàá, adélé awí fáwọn òbí ẹ̀. Òbí mi gbòòbá tọmọ bá délé, tọmọ fẹ́ bá sọ̀rọ̀, mọ́mì àní nǹkan kan ṣe rárá lóhùn wo race, mo busy, ó ń wo tẹ́lì, tàbí kó máa fi nǹkan kan ṣe, kó máa ṣe nǹkan lórí fóònù. Á ní máa gbọ́ later, máa gbọ́ later, máa gbọ́ later yẹn kò gbọ́ mọ́ o. Nígbà tọmọ yẹn ò bá ní alábàárò, á wà force láti gba nǹkan fi lọ nílé ìwé. Àmọ́ tó bá jọmọ tó ní alábàárò ni tó gbèdé, mọ́mì, àní Fúnkẹ́ sọ pé ìkáwá ẹgbẹ́ ẹlẹ́yẹ, òbí ò ti ní tètè pariwo síta, ẹgbẹ́ kí ló pé nìṣó léèwé yín lọ́la. Wọ́n á ti pe Fúnkẹ́ dúró pé ń gbọ́, bó bá tiẹ̀ deny, kò jẹ́ ta sọ́mọ yẹn mọ́. Àmọ́ ń bọ̀ mọ́ òbí tọ́mọ fẹ́ bá sọ̀rọ̀ dà sóbì tó yẹ kó ti lọ láti fẹ̀rẹ̀, ó dẹ̀ lòrú kó tó dé, ọmọ á ti sùn kó tó lọ, ọmọ á tún ti sùn lálẹ́ kó tó dé. Nígbà tá a wà kékeré, tíṣà ni bàbá tèmi. Àwọn tíṣà sì máa ń ríra wọn. Wọ́n bá ti pàdé inú ẹgbẹ́ wọn tó ń ṣe báyìí, ọmọ ní bàbá èmi, àgàgà èmi yìí ní bàbá mi máa kọ́ béèrè, báwo ni performance Báyọ̀? Tíṣà wa máa ń déléwé tó máa ń sọ fún mi pé mo rí bàbá ẹ lénìí, wọ́n bi mí léèrè ń pa ẹ̀, tó bá ti ṣe dáadáa máa sọ fún wọn bẹ́ẹ̀. Wọ́n máa ń ṣe teachers meeting. Ẹlò òbí mélòó ló torí ọmọ lọ léèwé mọ́ lénìí tó lọ wo perform? Àwọn ọmọ yẹn lè wọ́n lè disguise kù. Àwọn ọmọ yẹn lè, ọmọ mi nílé, ó máa gentle, ó máa ṣe pé òun kì í sọ̀rọ̀. Ẹjọ́ délé ìwé o, kẹ́ ẹ lọ wo original ọmọ yín léèwé, even higher institution. Nígbà tí mo wà ní class 5, tí mo wà final year, gba mo wà final year, mo máa ń dúró kàwé school táwọn ẹgbẹ́ mi bá lọ tán. Being a teacher, being an head teacher, my dad acted with his brain. Bàbá yẹn fi experience hàn mí. Màá dúró kàwé, tó bá di bí 5 màá ṣe máa lọlé. Àṣé bàbá mi ń ṣọ́ mi. Ọjọ́ kan máa bẹ́ wulẹ̀ ní àkú singlet nìkan lọ́rùn mi. Àwọn atẹ́gùn tó máa ń fẹ́ dáadáa yẹn, Àsìkò yẹn nìwé máa ń wọ orí tèmi. Mo wá bẹ́wù lẹ́jọ́ yẹn, mo tòwé yẹn síwájú báyìí, mo fi ń solve àwọn equation mathematics mo ṣe lọ́wọ́ ọjọ́ yẹn. Exam wa dẹ̀ ń bọ̀, mo ti solve equation yẹn. Àṣé daddy mi ti dúró sí ẹnu ọ̀nà for almost an hour. Wọ́n dẹ̀ sọ mí ìdẹ̀ mọ̀ yóò ti mí ti ẹ̀ rí yàn. I was so, in fact, mo ti wà so carried away pẹ̀lú kan tí mo ṣe. Ó pẹ́ délé ní, ó pẹ́ dé lọ́la, olóòdù ó kàwé. He deemed it fit láti wá sílé ìwé yẹn láti wá ṣọ́ mi pé kí ló ṣe léèwé lóòótọ́. Wọ́n dẹ̀ rí mi, wọ́n wá sọ̀rọ̀, wọ́n wá dúró, wọ́n wo mo ṣe ń ṣe, mo ṣe ń bára mi sọ̀rọ̀, mo ṣe ń dá sọ̀rọ̀, mo ṣe ń ṣe rárá bẹ́ẹ̀ kọ́ báyìí ní kinní kan. Nígbà tó wá tó stage kan, mo wá gbọ́, ó dẹ̀ fírẹ̀ lára balẹ̀ díẹ̀. Ẹ̀mí ti jábọ́ lára mi. Ohun tí mo gbọ́ yẹn tí màá gbójú wòkè ló di bàbá tó bí mi. Látijọ́ yẹn náà ti increase owó oúnjẹ tó máa ń fún mi lọ sí school. 20 kọ́bọ̀ náà fún mi tẹ́lẹ̀, wọ́n increase ẹ̀ sí 30 kọ́bọ̀. Màá wá ná 15 kọ́bọ̀ lójú ọ̀sán, màá wá ná 15 kọ́bọ̀ nígbà tí bá ti tí gbogbo iléèwé ti close tí mo fẹ́ kàwé. He now increased the way he was feeding me. Fúnra ránṣẹ́ wàá béèrè pé ìwé wo ló tún need, because wọ́n ti rí i pé eléyìí ṣe. Òbí mélòó ló ráyè irú ẹ̀ fọmọ? Òbí mélòó ló ráyè irú ẹ̀ fọmọ? Ẹ jẹ́ ká jọ bíra wa léèrè. Ta ló òbí mi tọmọ ẹ̀ fi jáde secondary school kò mọ ibi tí iléèwé wọn wà? Ẹ má jẹ́ àṣe bẹ́ẹ̀ o. Ṣé ẹ rí àwọn ọmọ yìí? Àwa ni principal wọn, àwa ni university wọn, àwa ni school wọn tá àkọ́kọ́ train wọn kan tó wọlé ìwé. Tán bá dẹ̀ ṣe dáadáa láyé, àwa lọ́lọ́ máa bì. Ẹ jẹ́ ká take care àwọn ọmọ wa o. Ẹ wá rí fídíò kẹta tá a ṣó, ẹ jẹ́ ká ṣiṣẹ́ sùúrù, ká má gbọ́ kúkú òjò, ká má dàmí agbádànù. A bird at hand, òyìnbó ní, is better than 10 birds in the bush. Ẹ̀yin tẹ́ ti wà lóyìnbó, Ọlọ́run á jẹ́ kéré òkú délé lágbára Ọlọ́run. Ẹ ní gbé sájò o. Àwa tá a sì wà Nàìjíríà náà, Ọlọ́run á jẹ́ kó sàn wá. Àwọn olórí wa ni káwa náà dẹ̀ bẹ̀ lọ́hùn. Ẹ̀ṣẹ̀ wa ni ló fi lọ́lọ́run fi gbó lórí àwọn olórí aburú ló ṣe gbé tiwa. Mo mọ̀ pé tó bá yá, Ọlọ́run á bá wa ṣètò ẹ̀. Torí èmi ò rọ́mọ Amẹ́ríkà kan tó máa sáré gbòrògbò kóhùn bọ̀ Nàìjíríà, ò fẹ́ máa gbé bẹ̀, àfi kó ní business tó tóbi bẹ́ẹ̀ kóhùn wá greener pasture wá Nàìjíríà fún kéni. Ṣé gbádùn tí wọ́n ń gbá ń bẹ̀ ló fẹ́ wá, ló fẹ́ rírú ẹ̀ bí ni àbí tí kíni? Ṣé náà tí ò sí àbí tómi tí ò sí ló fẹ́ wá wá bí? Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ wo fídíò yìí, ẹ jẹ́ àfikà ṣàríkọ́gbọ́n o, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ o. Bàbá Gbàgede Ìmọ̀ ló ń fàsìkò iṣẹ́ ládùúgbà fún gbogbo wa pé a ní rárìn rá o, a ní sunkún ọmọ, ayé ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa lágbára Ọlọ́run láyọ̀.
Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀ láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá ràbọ̀ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí níjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà, bàbá ò dákun.